O lè pa mọ́ra.
Ò lè pa mọ́ra.
Olúwa ṣe mí lóore o, Ọmọláyínká.
Ọmọláyínká.
Olúwa ṣe ẹ́ lóore o, Máyọ̀.
Ọmọ ilé Olúwo ńlá.
Olúwa ṣe ẹ́ lóore o, ò lè pa mọ́ra.
Olúwa ṣe mí lóore, happy birthday, àwa bá ẹ yọ̀, ó kú oríire. Ó ti ṣèyí ná, wàá tún ṣe púpọ̀ o lọ́lá Ọlọ́run o, ó àṣẹ.
Olúwa ṣe mí lóore o.
Àṣọdúnmọ́dún làwọ̀ àṣọdúnmọ́dún.
Olúwa ṣe ẹ́ lóore o.
Aṣoṣùmọ́ṣù láwọ̀ aṣoṣùmọ́ṣù.
Olúwa ṣe ẹ́ lóore o,
Òní fèyí ṣàṣemọ́. 1st of December ṣá lọ́jọ́ ìbí ẹ, ọjọ́ tàbí ẹ o, tàbí ẹ sáyé. Èmi Ọlárìnwájú Glorious, mo tún bá ẹ yọ̀, ó kú oríire o, ṣe mí lóore.
Olúwa ṣe mí lóore o.
Joseph Ọláyínká grandpa ẹ, wọ́n ní kí ẹ dáadáa.
Olúwa ṣe ẹ́ Lè pa mọ́ra.
Ó ṣe ẹ́ lóore o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ó nágbára Olúwa.
Olúwa ó tóbi.
Ẹ tóbi.
Ó tóbi o.
Bàbá mi, ẹ nágbára.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé
Ṣẹ̀san òyìnbó ní part.
Ó tóbi.
Wọ́n sọ pé ẹ tóbi bàbá.
Sẹ́ni tá a lè fi
Bàbá Samson, wọ́n kí ẹ, wọ́n ní ẹ tóbi Elédùmarè o.
Ó tóbi Olúwa.
Aláṣẹ Media Concept mi pẹ̀lú gbogbo family o, family Ọláyínmíká, àǹtí Kẹ́hìndé Ìdòwú Ọláyínká o, Deborah Ọláyínmíká. Mo kí ẹ kí ẹ, mọ̀mí Janet aya Sọfíọ̀ o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, bàbá mi ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé daddy, ẹ nágbára Olúwa. Kò sí láéláyé.
Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi.
Ẹ tóbi bàbá mi.
Sẹ́ni tá a lè fi ṣàkàwé
Aláṣẹ Kẹ́ni Media Concept, wọ́n ní ẹ tóbi bàbá mi.
Kò sẹ́ni tá a lè
Òyìnbó tó ń ya fọ́tò, tó tún ṣe fídíò, tó ń ṣe photoshoot, ó ní ẹ tóbi.
Olúwa.
Only you can do what no man can do, bàbá o. Mrs Ibrahim mi, ayọ̀ lórí ọ̀dọ́, mo kí ẹ.
Only you can do what no man can do, Jehovah.
Kẹ́ni Media Concept mi, tí mo bá ròde, o ṣé o.
Only you can do what no man can do, Baba o.
Mọ́mí kejì lábẹ́ òkúta, àwọn tàbí Olúmọ.
Only you can do what no man can do, Jehovah.
Owó màmá Désìrè, aya ẹ̀bẹ̀ kò mú kí ẹ.
Only you can do what no man can do, Baba o.
Àdúrà Òkèlẹ́yẹ, àbúrò Súnkànmí l'Amẹ́ríkà.
Only you can do what no man can do, Jehovah.
Ṣọlá mọ́mí Ẹniọlá, àwọn Tọ́lá Yínká.
Only you can do what no man can do, Baba o.
Joseph Ọláyínká grandpa, wọ́n ní kí happy birthday.
Only you can do what no man can do, Jehovah.
Owó bàbá Kórèdé, wọ́n ní kí ẹ kí ẹ o.
Only you can do what no man can do, Baba o.
Èmi Ọlárẹ̀wájú Glorious gangan, mo tún kí ẹ kú oríire.
Only you can do what no man can do, Jehovah.
Only you can do what no man can do, bàbá o.
Only you can do what no man can do, Jehovah.